Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Wọ́n ló jí lọ bá bàbá ọ̀tẹ́gbẹ́ yẹn. Bàbá yẹn gbowó.
Ara ni bàbá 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 máa débi ìṣúná ọ̀la àwọn bá dá sí o bá dá sí.
Pé ó ṣe wá jẹ́ owó òun ní ọba yẹn rán.
Ẹ kí ló ṣe fún oníjọmọ lu?
Ẹ ó ní kí ló ṣe
Bàbá pè mí jẹ́ ẹ sára bá gbó kan fún ẹ, mo ní owó kí
Jẹ́jẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ alọ́pọ̀ ẹ̀rá fún mi ní owó, mo lówó kí ni sà. Ẹ ọmọ mo ní ọmọ ọmọ jẹ́ kó lọ dùn lọ kọ́ṣẹ́ wọn. Lẹ́nu tí wọ́n á mẹ́ta lọ́wọ́ wọn sọ pé àwọn ti lù mú náà tí lò kọ́kọ́ sá ti lò lọ́wọ́. Wọ́n sì lọ́dún wọn mẹ́jọ pé bàbá sì ń lọ àwọn tẹ̀lé wa lọ. Ọmọ yẹn mọ ni wọ́n á mọ̀ ọ́n sí ọmọ tó gbé jagunjagun tó gbé jagunjagun.
Bẹ́ẹ̀ ni tó tún iṣẹ́ máa Ọmọ yẹn ọmọ yẹn.
Two five. Ẹ ó dà bẹ́ẹ̀ náà máa lé dànù. Ó dọ̀ wálẹ̀ fún mi ní dìde dìde mo wọlé ọ̀dọ́ ìdìbò ẹ̀ lọ. Wá àwọn ọlọ́pàá yẹn kọ́ ẹ́ẹ́sì. Àwọn ọlọ́pàá àfọ́sẹ̀mídà. Àwọn ọlọ́pàá lọ́nà ti dé ńkọ́. Àwọn ọ̀dà ọlọ́pàá gbọ́ wá.
A ní ká kí yín.
Ẹ ṣe ìdáná náà fẹ́. Ní wàhálà. Ọ̀túnba. Ah, báwa ni. Àwọn ọlọ́pàá tó ń di ẹyin.
Láti dé wọn mi.
Ẹ lọ pè wọ́n.
Bàbá iṣẹ́ ní ìjọba ìyànjú láàbò.
Ìdílé láàmú tó ń lè
Ẹ̀kú náà wọn náà sà.
Àwọn àbúrò àjọ wọn lè wọ́n àwọn wà.
Ok, àwọn ok bọ̀dọ̀.
Tó ṣe. Wọ́n ní wọ́n lè rí wọn. Ẹni wọ́n á rí gan ní sí wọ́n ní dáhùn wọn wá bẹ́ẹ̀.
Àlàyé ẹkún ìnáwó ní o.
Nípa oṣù lè tó náà ló gbé.
Ẹ jòkó mẹ́rin alájà ń bọ̀.
Island.
Wọ́n wà gbà bẹ́ẹ̀ o. Ìyá ẹ̀ ní.
Fatima la wà.
Ẹ kí ló dé?
Òkúta ló máa gbé sí. Ẹ òkúta ńlá.
Èní jẹ́ tẹ́lẹ́gàn lóṣù.
Ní wàhálà, wàhálà ẹ̀ pọ̀. Ara yẹn sábà tó bá di kan bí 12 alẹ́.
Ọláyínká.
Gbogbo bá di 12 alẹ́, ara yẹn á balẹ̀.
Ọláyínká.
Bá di 12, ara yẹn á balẹ̀. Five.
Ọmọ yẹn ọmọ yẹn.
Ẹ ó dà bẹ́ẹ̀ náà máa lé dànù. Ó dọ̀ wálẹ̀ fún mi ní dìde dìde, mo wọlé ọ̀dọ́ dìde fún ẹ lọ. Wá àwọn ọlọ́pàá yẹn kọ́ ẹ́ẹ́sì. Àwọn ọlọ́pàá àfọ́sẹ̀mídà. Àwọn ọlọ́pàá lọ́nà ti dé ńkọ́. Àwọn ọ̀dà lọ́kọ́ gbọ́ wá.
A ní ká kí yín.
Ẹ ṣe ìjà náà fẹ́. Ní wàhálà. Ọ̀túnba. Ah, báwa ni. Àwọn ọlọ́pàá tó ń di ẹyin.
Àwọn ti dé wọn mi.
Ẹ lọ pè wọ́n.
Bàbá iṣẹ́ ní ìjọba ìyànjú láwọn.
Ìdílé láàmú nílẹ̀.
Ẹ̀kú náà wọn náà sà.
Àwọn àbúrò àjọ wọn lè wọ́n àwọn wà.
Ok, àwọn ok bọ̀dọ̀.
Kí ló ṣe? Wọ́n ní wọ́n fẹ́ lè rí wọn. Ẹ̀yìn fi lọ
Sábàdé alájà máa bá yín.
Kí ni wọ́n á rí gan-an ní sí wọ́n lè dá wọn wọ́n
Àlàyé ẹ kú ìnáwó òní o.
Nípa oṣù lè tó náà ló gbé.
Ẹ jòkó mẹ́, alájà ń bọ̀.
Island. Wọ́n wà gbà bẹ́ẹ̀ o.
Fatima la wà.
Ẹ kí ló dé?
Òkúta ló máa gbé sí. Ẹ òkúta ńlá. Òkúta ńlá.
Bàbá mi, èní jẹ́ tẹ́lẹ́gàn lóṣù.
Ní wàhálà, wàhálà ẹ̀ pọ̀. Ara yẹn sábà tó bá di kan bí 12 alẹ́.
Ọláyínká.
Gbogbo bá di 12 alẹ́, ara yẹn á balẹ̀.
Ọláyínká.
Bá di 12, ara yẹn á balẹ̀.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.